Ṣé ta ló máa kú ti gbà yẹn? Wọ́n pè yàn 200, president of the country ò give speech nípa àwọn tó pa.
Ọlọ́run á jẹ́ káwọn èèyàn wá gbọ́. Ẹ bá ṣe pariwo títí nígbà tí Tinubu ń bọ̀ náà ní bọ̀ wá lọ. So ẹ ṣé gan ni, brother mi, torí àsìkò mi.
Ó ní the man is talking sense, mi lè never gbàgbé nígbà tí gbogbo àwọn ọba tó ń lọ ṣe meeting pẹ̀lú Babangida. Ibẹ̀ ni Gani Fáwẹ́hìnmí sọ pé òun ò láyé òun ò ní forí balẹ̀ fún ọba kan mọ́. Ṣé rí àwa Yorùbá, a jẹ́ pé nǹkan tá a bá ń jẹ lọ́ba ìlànà a fẹ́ mọ anybody. Nǹkan tá a bá ń jẹ lọ́ba ìlànà.
Public.
Ẹ máa mo mọ̀ pé ẹ̀yìn tó gbogbo àwọn tó wá wà báyìí, fake ni wọ́n.
Ṣé pé Dàpọ̀ Abíọ́dún fake, Adeleke fake, àbí ìbí? Ok, èmi kàn ń dárúkọ wọn ni fáwọn tó mọ̀ wọ́n.